Láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti àdúgbò Sọ́mù ìlú Ìpòbẹ́ làwọn ikọ̀ yìí ti kóra láti gba sẹ̀ǹdíkà kọjá. Láti sẹ̀ǹdíkà ìlú Ìpòbẹ́ ni wọ́n gbà dé ṣàtó ìlú Ìpòbẹ́. Láti ṣàtó ó di kàrẹ̀fún ìjọ òjò kí wọ́n tó padà gba orí pàvé wá sí ààfin kábíyèsí ọba Iléṣí Kàmíì Adégbọlá Adékíwọ́ Tẹ̀bọ̀lẹ̀, ọba ìlú Ìpòbẹ́, láti ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí wọn. Bí ará òrìyá àti ojúlùmọ̀ ṣe ń kí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé àti gbogbo àwọn ọ̀dọ́ ìlú Ìpòbẹ́ káàbọ̀ sí ààfin ọba Iléṣí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ẹ̀ẹ́kàrè láyé fún Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé pẹ̀lú bó ṣe gbà sáwọn ọ̀dọ́ lẹ́nu láti tún gbé ètò Ìpòbẹ́dẹ kalẹ̀ bí ti alákọ̀ọ́kọ́ ṣe wáyé tí kò dùn máwọn ọmọ ìlú bí òjò ṣe ba ọjọ́ òun jẹ́ ní kó wá fi ń ṣe gbólóhùn sí Honorable Kòsọ́ndà Mukaram láti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn ọ̀dọ́ látàrí Ìpòbẹ́dẹ ọdún 2025 kó lè bá wá sí ìmúṣẹ. Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé gbọ́ sáwọn ọ̀dọ́ yìí lẹ́nu láti jẹ́ alátìlẹ́yìn pàtàkì fún wọn déwájú kábíyèsí ọba Iléṣí Kàmíì Adégbọlá Adékíwọ́ Tẹ̀bọ̀lẹ̀. Ẹsẹ̀ kò gbèrò lọ́jọ́ sátidé ọjọ́ 19 oṣù kẹwàá ọdún 2024 láti lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sáàfin ọba kábíyèsí ọba Iléṣí Kàmíì Adégbọlá Adékíwọ́ Tẹ̀bọ̀lẹ̀. Lásìkò tó ń sọ̀rọ̀, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22 èyí tí ará ìlú nífẹ̀ẹ́ sí tó sì ń dá àwọn ará ìlú lóhùn ló ṣíwájú àwọn ikọ̀ ọ̀hún lọ dá ààfin náà. Olórí ọ̀dọ́ ìlú Ìpòbẹ́, Alhaji Nwuye Bienvenu, ló gba ọ̀rọ̀ sọ láti kọ́kọ́ sọ èròǹgbà wọn èyí tí àwọn fi sí Honorable Ajíbádé Kòsọ́ndà dìde láti bá kábíyèsí sọ̀rọ̀ kí wọ́n sì fàṣẹ sí i kí ẹlẹ́ẹ̀kejì ọ̀hún kó lè bá tún wáyé bó ti tó àti bó ti yẹ. Kí ó tó di wípé àwọn ìlú mọ̀yì lábẹ́ àṣẹ kábíyèsí ọba Iléṣí wọ́n gba ọ̀rọ̀ sọ láti sọ bí inú àwọn náà ṣe dùn tó. Olórí ọ̀dọ́ fìdí ẹ̀ múlẹ̀ lórí bí tọdún tó kọjá ṣe wáyé eléyìí tí ó kù díẹ̀ káàtó àtàwọn àṣìṣe tó wà ńbẹ̀. Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé tó ṣíwájú àwọn ikọ̀ yìí ṣe lálàyé pé gbogbo àwọn àṣìṣe tó wáyé nínú ìpele ti àkọ́kọ́ ńlá wọn ti ṣe tán láti ṣe àtúnṣe lórí ẹ̀ kírú ẹ̀ má bàa tún ṣẹlẹ̀. Honorable Ajíbádé tó wá sọ síwájú sí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹẹgbẹ́ ló parapọ̀ gbé ètò náà kalẹ̀. Ó ní Ìpòbẹ́dẹ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí nílùú òkèrè tí wọ́n sì ń gbóṣùbà ìkárẹ̀ láyé pẹ̀lú iṣẹ́ ribiribi tí ó lọ kétò ọ̀hún tó wáyé, síbẹ̀síbẹ̀ ó kù díẹ̀ káàtó láwọn apá àbìkan. Ó ní bí àwọn ọ̀dọ́ ìṣèta kankan láti jẹ́ kí ètò eléyìí kó tún wáyé ńlá wọn ti sọ wípé kò sí ṣíṣe kò sáìṣe, àwọn ó gbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún wọn. Ìyàtọ̀ ọbẹ̀ ni pé tọdún ọdún yìí yóò jẹ́ ìyàlẹ́nu ńlá gbà fún gbogbo àwọn tí ó bá kópa nítorí pé inú oṣù kọkànlá ni aṣọ Pòbẹ́dẹ yóò jáde.
Gbogbo ọ̀dọ́ wọn náà yóò wá wájú yín ká fún ìdọ̀bálẹ̀ fún kí láàárọ̀ yìí. Wọ́n ń tọrọ àdúrà lẹ́nu fún yín, àdúrà ni wọ́n ń tọrọ fún àjálù búburú kan kó má wáyé sí abẹ́ ìjọ náà. Dípò ìfọ̀lì fún gbogbo iyì àtẹ̀yẹ ìyẹn gbọ́dọ̀ fún kábíyèsí wọn kò lè rẹ́yìí fún wọn kó fún yín ní ìjọ náà.
Lásìkò tí kábíyèsí ọba Iléṣí ń fi ìdùnnú ẹ̀ hàn, ó ní òun rọ àwọn ọ̀dọ́ wọ̀nyí àti Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé láti mú àdéhùn wọn ṣẹ lórí pé Wàsíù Àyìndé kan náà ní kó tó wá padà ṣe Ìpòbẹ́dẹ, òun ń tọrọ bẹ́ẹ̀ lọ́wọ́ wọn.
Gbọ́ gbogbo fún député sọ láàárọ̀ yìí. Àkọ́kọ́ náà, eléyìí ọ̀dọ́ lọ́kọ́ sọ̀rọ̀ ó kó lè ọ̀dọ̀ ló kan député wa. Ọlọ́wọ́ fún àṣẹ àti ṣe yọ kọjá gàrí ìfọ̀lì bó ṣe lọ́gbà kódà bí kò fún dàgbà lè fọ̀lì àsìkò náà ọjọ́ pé àsìkò òjò dẹ́kẹ̀ wọ́n náà ẹ̀ àti gbìyànjú sí díẹ̀ tó ṣógànṣó kò dọ́gba. Ọ wù mí fọ̀lì gbogbo Wàsíù ti wálẹ̀ yìí wà lọ ọjọ́ pé lóun náà látọ̀ fẹ́ wà tó kó ìṣiṣẹ́ tẹ̀lẹ́jọ́ náà kọ́ yìí lọ. Báńkì torí kò ì parí iṣẹ́ kọ̀tẹ́ ìṣe sí ẹ̀lẹ́sán débi wọ́n fẹ́ ṣe káà ẹ̀ torí gbogbo ohun yẹn pé mo rí ìgbàlejò náà mo rí bàlẹ́ ẹ bá lẹ̀ lóhun títí aago 3 òru ọjọ́ pé lè gan nǹkan àdún kí ó di dúdú náà ni pé ó kí gbogbo ẹgbẹ́ wọn yọ wá bẹ̀ ẹgbẹ́ wọn kan oníwọ́n pè kí ẹgbẹ́ wọn pè kí ẹgbẹ́ kẹ̀kẹ́ fọ̀lẹ́ pé yá ń gbọ́ fọ̀lẹ́ wọn kí ẹgbẹ́ wọn kan nílùú kankan yé wọn mọ̀ fọ̀lẹ́ ẹgbẹ́ wọn yìí ní ẹgbẹ́ wọn yìí ní ẹgbẹ́ yìí ní akó yìí ìdíjọ náà kó di fọ̀lẹ́ odò náà ọmọ yìí ń bọ̀ yìí kàn ní jẹun ẹ̀ ọ wù mí kójú òun náà látọ̀ wa tó mi náà tẹ̀ fẹ́ràn ẹ̀ tẹ́lẹ̀ jọ ẹ̀yẹ́ tẹ̀mí ẹ̀ṣọ́ ọ̀kan tẹ́lẹ̀ náà mi dùn gan Ọlọ́run fún àṣẹ.
Ẹ̀rọ mi iṣẹ́ sáà fún gbogbo ọba wọn kẹ́mi ń jíṣẹ́ fún wọn. Fọ̀lí ìyọ́ kọjá wọn kó má bínú. Ìyọ́ ọ̀fẹ́ ṣe yí kọ̀ ní gbé wẹ̀, kọ̀ sí ní gbé wẹ̀ lẹ́ẹ̀tọ́. Bóníyàn kò bá ṣe ọkàn fún kórí fàlẹ́ ó kù síbí kan kọ̀ ní mọ̀.
Nígbà tí Honorable ń jẹ́ kó yé kábíyèsí ọba Iléṣíkàmí, àṣẹ sì ti gùn nígbà tí kábíyèsí ti sọ wípé olúayé Fuji K1 The Ultimate ni ó padà láti wá tún ayẹyẹ ọ̀hún ṣe. Ètò gbogbo wáyé níbi tí Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé ti wá fi àrà balẹ̀ ṣe àlàyé lórí àbẹ̀wò náà tí wọ́n ṣe sáàfin ọba ìlú Ìpòbẹ́. Ẹ̀já gbálàyé ọ̀rọ̀ tí ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22 tó ń dáhùn ìbéèrè ará ìlú ní gbogbo ìgbà, tí wọ́n sì tún ṣe àtìlẹ́yìn àgbékalẹ̀ Ìpòbẹ́ Day fún gbogbo ẹgbẹ́ tí ó fẹ́ kópa nínú ètò náà àtàwọn tó ti wà nílẹ̀.
A wá sí ààfin ìlú Ìpòbẹ́ lénìí látòrí fọlì mars 2023. Olórin àgbáyé ẹ̀yà ń pè ní Wàsíù Àyìndé Marshal ó wá sí Ìpòbẹ́ níbí. Àṣetò náà títí tí àmọ́ ó kù díẹ̀ káàtó nípa ìtọ̀rọ̀ olójòdé nǹkan kan. Dán gbogbo ẹgbẹgbẹ́ ẹgbẹgbẹ́ wọn yóò papọ̀ ká fọwọ́sowọ́pọ̀ ká fún gbà gbogbo wọn, wọn kò rẹ́yè ṣe fàájì wọn fẹ́ ṣe. Ó wọ́n gẹ́gẹ́ pé àtọ́ṣe ìyó ti kọjá. Donc wọ́n lé ká wọ́n ti wá síwájú kálí ká jẹ́ parrain fún wọn. À ń wá àtìlẹ́yìn wa, a sì jẹ́wọ́ kálí ẹ ṣe àtìlẹ́yìn náà fún wọn. Àmọ́ àlígbèsè àkọ́kọ́, kábíyèsí ìlú gbọ́dọ̀ pọ̀, kábíyèsí gbọ́dọ̀ fàṣẹ sí, kábíyèsí sì gbọ́dọ̀ fún àdúrà kó fún ràn wọn lọ́wọ́. Donc ìgbésẹ̀ àkọ́kọ́ náà lè ṣe láàárọ̀ yìí là fún wá sí ààfin ìlú Ìpòbẹ́. Donc yóò kọjá náà yíyan rí fọlì èrò ó pọ̀ títí débi pé àti wáyè fún kábíyèsí ó jẹ́ rògbòdìyàn. Donc gbogbo yẹn li ọ̀dọ́ wọn náà wọ́n fọ́ sọ́yà fọlọ́ àwọn ṣàtọ́ṣe nípa ẹ̀ nọ́tọ̀tẹ̀ yìí. Àyè kábíyèsí ẹ wà pẹ̀lú àwọn ẹ fẹ́ tẹ̀lé wọn àti àwọn olórí wọn ẹ fẹ́ tẹ̀lé wọn lẹ́yìn. Inú kábíyèsí dùn, wọn lé gbèsè náà yẹ gbé ọdún mọ́ wọn náà wọ́n dùn, wọ́n sì sọ̀rọ̀ yóò dára, wọ́n sì sọ̀rọ̀ yóò wú ní àlérí, wọ́n sì ń tọrọ lọ́wọ́ gbogbo ọ̀dọ́ wọn náà pátápátá wípé sísọ̀kalẹ̀ Wàsíù kó fi ẹsẹ̀ kan kó fi tẹ ààfin ìlú Ìpòbẹ́. Ìyẹn náà á mú fún ẹrúkọ Ìpòbẹ́ yà ń fẹ́ kó máa lọ òkè, á mú fún ẹrúkọ Ìpòbẹ́ kó lè lọ jìnnà, nítorí gbogbo bí Wàsíù bá ti sọ̀kalẹ̀ síbí, gbogbo ihun yẹn wọ́n fẹ́ máa ṣe níbí àgbáyé ní lọ́fẹ́ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀. Donc ihun yẹn kábíyèsí sọ nìyẹn lọ́nà oṣù kìíní la fẹ́ ṣe. Ìyàtọ̀ yé ti ọdún ní fẹ́ mú wa òun ni pé kò jẹ́ kádé bẹ́ pọ̀ nǹkan jókòó, ẹgbẹ́ kálukú ní ń gba àyè ẹ̀ kalẹ̀, ẹgbẹ́ kálukú ní ń gba àyè ẹ̀ kalẹ̀. Donc àyè ẹgbẹ́ kálukú wọn akọ̀wé sí pé ẹgbẹ́ báyìí òun ló wọ̀ níbi báyìí. Mẹ́nà iye oníyàn yóò bá wọ̀ nínú ẹgbẹ́ náà, wọ́n á ti kọ orúkọ oníkálukú sérí jẹ́ oníkankan gbọ́dọ̀ jókòó lérí ìjẹ́ ìtónìkan, torí gbogbo ihun yẹn ló fa rògbòdìyàn lọ́dún yẹn ọkọjá. Donc yìí dá tuntun yẹn rí o ní pé ihun ètò fẹ́ wọ̀ náà gidi ni. Donc oní yẹn bá ń fẹ́ fúra ẹ lọ́wọ́ kàn sì ń fúra ẹ ní respect, kò gbọ́dọ̀ jẹ́ pé à ń lọ pa á. Donc ẹgbẹ́ kan wà yẹn fẹ́ kópa nínú wíwá Wàsíù, wọ́n gbọ́dọ̀ ti fẹ́ orúkọ sílẹ̀. Àwọn comité d'organisation gbọ́dọ̀ mọ̀ fẹ̀lẹ́gbẹ́ báyìí ń bọ̀ ni wọ́n á ti réservé àyè wọn, tó ti fún wọn lẹ́yìn wọn, kó fún wọn ní tíkẹ́ẹ̀tì. Tíkẹ́ẹ̀tì yẹn lọ́fẹ́ mọ̀ pé wọ́n ti náyè líbẹ̀, wọ́n sì fẹ́ wọ́n ti gba àyè tí wọ́n kalẹ̀ líbẹ̀, fàájì ni wọ́n fẹ́ ṣe.
Àìrìnpọ̀ ejò ní jọmọ ejò níyà. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Títílayọ̀ Àjàyí tí ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Honorable Ajíbádé wá sí ààfin ìlú Ìpòbẹ́, àwọn náà pẹ̀lú kó ṣàìbálẹ̀ṣẹ́ wa sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn Ọ̀sọ́lọ́ TV.
Wíwá ẹni sí láàfin Ìpòbẹ́ lónìí, àwa láti tọ́ kí bàbá kó ṣàdúrà fún ni, wọn kó ṣàdúrà fún ni fún kí ọjọ́ yìí ń bọ̀ lọ́nà yìí, èyí pé wà ń bọ̀ yìí, ọjọ́ kẹ̀kọ́ bá gbogbo ẹni láyé àti láàyè fún ìlú Ìpòbẹ́ kó lè máa dáa sí, kí gbogbo Plateau kó lè máa dáa sí, torí ọ̀dọ́ òun fẹ́ bà, torí ọ̀dọ́ òun fẹ́ bà fífẹ́ báyìí òun ló jẹ́ kí Honorable Ajíbádé kọ́ organize.
Ọ̀kan nínú àwọn àgbà tó ń ṣe àtìlẹ́yìn fún Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé Òun náà ni bàbá wa Akeem Odubi, eléyìí táwọn náà tó fi ìdùnnú wọn hàn lórí ìrìn náà tí wọ́n rìn ní ọjọ́ 19 oṣù kẹwàá ọdún 2024 wá sí ààfin ọba ìlú Ìpòbẹ́.
Kéwàá ni ó fẹ́ wá nípòbẹ́ nínú January wíwá ẹ̀, àgbọ́dọ̀ lè gbàdúrà lẹ́dọ̀ ìkábíyèsí ni ọba ẹni ọba Ìpòbẹ́ fún ọjọ́ kẹ̀ kó dúró déédéé, nǹkan kan má ṣẹ̀ sí, nǹkan kan má yà sí, kí ọ̀dọ́run ikú àrùn kọ́ má ṣe ní ọkàn títí di ọjọ́ ìtorí òun àṣeṣin Honorable Ajíbádé wa lónìí náà.
Ní báyìí, ìgbáradì ti bẹ̀rẹ̀ báyìí o láti máa retí ohun gbogbo tí ó bẹ̀rẹ̀ nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, kí ó tó di pé Wàsíù Àyìndé yóò wá ṣe Ìpòbẹ́ Day ní inú oṣù kínní ọdún 2025. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Ọ̀lànìjà Abudu ló ṣe àkásílẹ̀ àwọn ohun náà.